Rí kíní fídíò àwọn mùṣírìkì ọ̀ṣẹ́bọ. Fídíò ọ̀ṣẹ́bọ kan ni mo rí ní àìpẹ́ yìí, kò tí tó 30 minutes tí mo rí. Ìkànnà àwọn àfáà wa, Sheikh Wasaki náà rí, táwọn náà wò pé àà, onírànù làwọn ẹlẹ́bọ ìṣá, táwọn náà dẹ̀ mọ̀ pé òṣì làwọn ẹlẹ́bọ yìí ń ṣe, bọ́yìí máa ń hùwà ìwà wọn nìyẹn. Torí pé a máa ń sọ pé gbogbo táwọn ẹlẹ́bọ yìí gbé dání irọ́ ni, irọ́. Wọn ò ní nǹkan míì tó gbé dání ju irọ́ lọ. Wọn á wá máa wá polówó irọ́ yẹn bẹ́ẹ̀ pé orí òdodo làwọn wà. Bọ̀ fónílàákàyè tó bá ti mọ̀ wọ́n, tẹ́lẹ́bọ bá sọ̀rọ̀ kan, má ṣòpòdà rẹ̀ láàmú pé ah, tó tọ́ ló sọ, irọ́ ló ń pa. Torí gbogbo wa náà la mọ̀ wá wọn, gbogbo wa yìí, gbogbo wa náà la mọ̀ ìwà wọn, gbogbo wa la mọ̀ wá wọn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo wà lórí program, mo wà lórí program. Má ṣòpò dára láàmú pé òun dára láàmú pẹ̀lú wọn. Tó pé tó bá gbé ọ̀rọ̀ kan wá, try láti kọ́kọ́ lọ ṣe investigation dáadáa. Gbogbo wa náà láti rídìí wọn, àrídìí wọn tán ni. Tó bá gbé ní ọ̀rọ̀ wá, wọ́n ti gbé àwọn oríṣiríṣi ọ̀rọ̀ wá tí gbogbo wa dẹ̀ mọ̀ pé irọ́ náà máa ń pa, tá a mọ̀ bẹ́ẹ̀. Lóríṣiríṣi náà ti gbé wá fún wa, táwa náà dẹ̀ padà discover pé ah, òpùrọ́ làwọn wèrè yìí, òpùrọ́ ayé àtọ̀run ni wọ́n, wọn ò dẹ̀ lè change láyé láíláí. Orí ibi tó wà nìyẹn, tó wọn dẹ̀ lè change láíláí, tí gbogbo wa náà mọ̀ pé wọn ò lè change. Mo wá rí fídíò yìí láàárọ̀ yìí lórí Facebook àwọn ẹlẹ́bọ yìí. Ẹlẹ́bọ yìí wá ń sọ pé àṣírí ti tú o, àṣírí ti tú látẹnu Mudiru Markaz. Gbogbo ẹ̀yin ayé, àṣírí ti padà tú. Ó ń tà láti sọ pé n tó ń tà láti sọ ni o, ó ń tà láti sọ pé Mudiru Markaz sọ pé kò sí tó ń jà lọ bí Muhammad, n tó sọ ni. Ó ń tà láti jẹ́ kí bẹ́ẹ̀ pé Mudiru Markaz sọ pé Ànábì Muhammad exist, pé scam ni. N tó sọ ni o, n tó sọ gangan ni. Ó ní Mudiru Markaz sọ bẹ́ẹ̀ pé ẹ gbọ́ lẹ́nu Mudiru. Ìwé ẹlẹ́bọ jẹ́ ń já ẹ̀tàn máa ń nù wá, àmọ́ ṣe kí ni àmọ́ jẹ. Tó bá fẹ́ fún wa ní fídíò yẹn, má gé wájú gé lẹ́yìn, má gé láàrin, play fídíò Mudiru Markaz, ibi tó ti ń bọ́rọ̀ bọ̀, ibi tó parí ẹ̀sìn, ọ̀rọ̀ tó ń sọ yẹn, ibi tó ti ń bá bọ̀, ibi tó parí ẹ̀sìn, wàá play ẹ̀. Gbogbo ayé máa wá rí pé àwọn tí Mudiru Markaz sọ lélẹ̀, torí pé a mọ̀ pé lórí ibú onírọ́ ni, àwa mọ̀ pé onírọ́ ni. Àmọ́ àwọn mùsùlùmí tó wá jẹ́ pé ó wà lára yín, àwa mọ̀ àwọn tó wà lára yín tá à ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ọba bá wa lé wọn jáde kúrò ní Islam, àmọ́ àwọn mùsùlùmí ẹlẹ́bọ wà tó ń bá yín ṣe, tẹjọ́ ń fìrù yọ nínú gbalẹ̀. Ìkọ́nú àwọn ẹlẹ́bọ ó tú challenge kan fún gbogbo àwa mùsùlùmí. Ó ní gbogbo mùsùlùmí tó bá dá lójú pé kò ṣẹ́fà, kò ṣẹbọ, fídíò yẹn dà, ó yẹ kó wà níbẹ̀. Ìyẹn sọ, máa play fídíò ọmọkùnrin dìdìrín yìí o. Ó ní gbogbo mùsùlùmí tí ò bá ṣẹ́fà, tí ò ṣẹbọ, tí ò bá wọn ṣe gbogbo yamayama táwọn ń ṣe.
Kí gbogbo mùsùlùmí náà bọ́ta, kó bọ́ta, kó wá búra, kó dẹ̀ má ṣe wà láìtàláì o, kó má ṣe wà láìtàláì. Tó sọ ó sọ o, ó ní má ṣe wà láìtàláì, òun ò gba wà láìtàláì wọlé. N tó ń sọ ni pé kí àwọn àáfàá wa tọrọ ìparun láwọn léra wọn lórí tó ọ̀bá kí ń ṣe ẹlẹ́bọ. Ó sọ bẹ́ẹ̀, ẹlẹ́bọ kan ló sọ o. Ẹni tó sọ rèé, ẹni tó sọ yìí rèé, ilé ló sọ, ẹni tó sọ rèé, ẹni tó sọ gbogbo rèé. Ó ní táwọn àáfàá wa ọ̀bá kí ń ṣe ẹlẹ́bọ, kán bọ́ta, kán ṣe wà láìtàláì, àbí gbogbo àwa mùsùlùmí, àwọn ẹ̀yin tẹpẹ́ra yín láàfáà wa, ohun tó sọ ni ẹlẹ́bọ yìí ló sọ o. Ó ní kẹ́ bọ́ọ̀tà tẹ́ ẹ̀ bá ṣẹ́ fárí, òun mọ síkírìtì gbogbo wa. Ó sọ, ó tún wá dárúkọ kan nú àwọn àáfàá wa tẹ́mi dẹ́ mọ̀ pé n tó ń sọ yẹn, tọ́lọ́pàá bá tún gbé ń sìn, á tún máa bẹ̀bẹ̀ ni. Tọ́lọ́pàá bá gbé, ẹ̀bẹ̀ lá máa bẹ̀ pé ha, á máa bẹ̀bẹ̀ ni o. Tọ́lọ́pàá bá tó bá lè mú sí bóyá wá ń bí tó sọ yẹn, proof ẹ̀, a máa ní ẹ̀hún fẹ́ẹ́ fi trend ni n tó máa sọ nìyẹn. So onírànù yẹn wá dárúkọ títí tí ó dárúkọ ṣéèkì wa, bàbá wa mufti ìlú Ìlọrin. Ẹgbọ́n lẹ́nu ẹ̀, wèrè wèrè ẹni tó sọ rèé o. Ẹ jẹ́ n play gbogbo agbọ́n tó wù.
Àfáà lẹ́nu mú sọ bàbá Oníkíjìpá, ẹ̀yin ni wọ́n fi jẹ́ mufti. Àfáà tó bá mọ̀ pé òun ò sáfẹ́ bẹ́ẹ̀ bọ́, tí ó sì ṣẹ́bọ rí láyé rẹ̀, ẹni kò wọ́n máa bọ́ta lẹ́yìn kọ̀ọ̀kan.
Ní sùúrù.
Kí wọ́n máa sọ.
Ní sùúrù, ní sùúrù.
Kí wọ́n lè búra.
Ní sùúrù, ní sùúrù. Ó sọ̀rọ̀ kan bí báyìí, ó ní àáfàá tó bá dá lójú pé òun ò ṣẹbọ rí, pé àáfàá tó bá dá lójú pé òun ò ṣẹbọ rí, mo ti ṣe rí, mi ò ṣe mọ́, mo gbà bẹ́ẹ̀, ìyẹn wà. Ó gbọ́yé, mo ti ṣe rí, mi ò ṣe mọ́, ìyẹn wà tí ò rújú. Nínú àwọn ẹjẹ́ pé tọ́lọ́wọ́n bá bá ní pé lẹ́nìí, nínú àwọn ẹni tó mu igbó rí, èmi náà mu igbó rí. Nínú àwọn ọ̀mùtí, èmi náà wà nú ẹ̀ rí. Mo ti ṣe rí, mi ò ṣe mọ́, mo ti padà discover pé ó ṣe ní kinní yẹn. Ìyẹn ò mí ní pé wọ́n yìí ń ṣe lọ o. Ìwọ babaláwo yẹn, mo ti ṣe nǹkan rí, ìyẹn ò mí ní pé wọ́n yìí ń ṣe lọ. Àwọn tó ń ṣe lọ ní kẹ́ gbé jáde nínú wa sẹ́. Àwọn tó bá ti ṣe é rí, má sọ̀rọ̀ pa àwọn fáwa ànígbà. Ẹ ti ṣe é rí, gbàtẹ́ wá ṣe é rí, ẹ wá lẹ̀ ṣe mọ́, wọn ṣe mọ́ náà nìyẹn. Ṣé ká máa ṣe orí ibú lọ ni? Èyí ò lè ti ṣe nǹkan rí, kó padà wá realize pé à kí ni ìyá burú mà ní, ẹ wá, èmi ò ṣe mọ́ o. Dáadáa, ìyẹn pọ̀. Kéèyàn ti ṣe nǹkan rí, kó padà wá discover pé ah, gbogbo tí mò ń ṣe yìí, ah, ìbínú Ọlọ́run ni. Kéèyàn dẹ̀ wọ́n padà wá quit pé mi ò ṣe mọ́, ìyẹn pọ̀. Torí Ọlọ́run ló sọ pé kéèyàn yí padà, túbú ilallahi taubatan, túbú ilallahi taubatan nasuha. Àìbá àyà kan lọ fẹ́ wáyà kan jáde tó ń lọ fọ́rọ̀ yẹn, tọ́lọ́run ti ń sọ̀rọ̀ pé yá ayú alẹ́ sí náà mọ̀nú, tọ́lọ́run ti ń pa àwọn onígbàgbọ́ òdodo, ẹ̀yin onígbàgbọ́ òdodo, idkhulu fi sílímì káfàtàn. Bóyá nígbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, wọn ò tẹsẹ̀ méjèèjì wọlé. Ọlọ́run bá ìgbà tó wá gbọ́ Ọlọ́run yé, wọ́n padà wá tẹsẹ̀ méjèèjì wọnú ilé. O ò lè sọ fún wa pé tó wá ẹni tó ń gbẹ́sẹ̀ kan síta, tó ń gbẹ́sẹ̀ kejì sínú ilé, tó padà wá yí padà, kẹsì máa kà lára yín pé ha, àjọ ń ṣe ní tẹ́tẹ́lẹ̀, ẹjọ́ ń ṣe tẹ́tẹ́lẹ̀ yàtọ̀ sí pé nísìn current one láfẹ́ ẹni tẹ́jọ́ ń ṣe current ẹlẹ́bọnú mùsùlùmí tó wà láàrin yín ní kẹfà jáde pé lágbájá wá ń bí àyíjọ ń ṣe é ní fẹ́ o tí ìjáwọ́ àjọ ń ṣe é ní, ìyẹn la fẹ́ gbọ́. Ẹ ẹ ti ṣẹbọ rí, ẹ amọ̀ ẹ tẹ́tẹ́lẹ̀ nígbà tó ń ṣẹbọ, ìgbà yẹn wá ń kọ́, nígbà tó wá ṣẹbọ rí ń kọ́.
Ó ti ṣẹbọ rí, kò ṣe mọ́ ẹ. Ṣé wàá fẹ́ máa kà á lẹ́lẹ́bọ mọ́ ni? Kò ń ṣẹlẹ́bọ mọ́ náà. Èmi gan tẹ̀lé eégún. Mo máa ń tẹ̀lé eégún gbàngbóṣe lẹ́kọ̀ọ́. Eégún gbàngbóṣe lẹ́kọ̀ọ́, mo máa ń tẹ̀lé eégún yẹn dáadáa. Tẹ́ pé tẹ́gùn yẹn bá fẹ́ jáde, tó bá wá bá wa nú kápákì lókè àárín lọ́dọ̀ àwọn wálé débẹ̀, ibẹ̀ láti mú gbó lọ́dọ̀ àwọn ọ̀fíìsò tí wọ́n ń ta gbó níbẹ̀. Àwọn wálé débẹ̀, àwọn oníṣàmánu kápákì òkè àárín gbà ẹ, ibi kápákì aláṣọ wọ́n ti ń taṣọ. Ṣọ́gbà nígbà yẹn, tẹ́gùn gbàngbóṣe bá jáde, àwa náà máa wá pè tá a máa tẹ̀lé eégún gbàngbóṣe. Mo wà nínú àwọn tá a máa jọ ń tẹ̀lé àwọn wálé débẹ̀ tó bá máa jọ pò tá a máa ń tẹ̀lé wọn, tá a máa kó nǹkan ìjà dání, àdá, gbogbo nǹkan oríṣiríṣi máa wà nínú báàgì. Lóòótọ́ ló gbọ́ yẹn o. Nígbà yẹn ni kó wá ní Saheed Shittu ara wọn ni ẹ o ò tí yí padà, o ò ṣe kíní kan, orí ẹ̀ dàrú ni. Òṣì là ń ṣe ńgbà yẹn. Àáfàá wa tó bá ti ṣẹbọ rí, ó ti ṣe rí nígbà yẹn ni. O wá lè torí pé èèyàn ti ṣẹbọ rí nígbà kan rí, kò wá ṣe é mọ́, kò wá ìtumọ̀ àkáǹtì ẹ̀pẹ́lẹ́ bọ ni. Tí ò bá ti ṣe é mọ́, kò ṣe é mọ́ ni. Tó bá ń kọ̀ǹdẹ́mù ẹ̀ lọ́wọ́ yìí, kò ṣe é mọ́ náà ni. Àwa gbà pé kò ṣe é mọ́ ni. Àáfàá wa ni. Tí ò bá ṣe é mọ́, kò ṣe é mọ́ ni. Ẹ̀yin ò lágbára kankan láti ṣe pé ha ìkọ̀kan náà ni gbogbo ìkọ̀kan náà ni. Àbórí yín burú lọ́rùn, sórí yín dàrú ni. Tó bá ti yí padà páwọn ò ṣẹbọ mọ́, kò ṣẹbọ náà nìyẹn. Ẹ̀yin lẹ́yìn ṣòṣì títí yín tẹ́ ń ṣòṣì. Àbọ̀wọ̀ báyìí lẹ́yìn ṣòṣì ni. So tí wọn bá ti yí padà nù tiwa, èèyàn lè ti ṣẹ̀rí tó ti dẹ́ṣẹ̀, tó bá ti wá ní òun ti yí padà, òun ò ṣe mọ́ o, kò ṣe bẹ́ẹ̀ mọ́ náà nìyẹn. Àwa ti gbà mùsùlùmí wa ni, mùsùlùmí ti wà lónítọ̀hún. No matter bó bá ṣe lè wù kó tó, no matter bó bá ṣe lè wù kó jẹ́, tó bá ti yí padà, tó o bá ti ṣe é mọ́, tó lẹ̀ ti ń takò yìí, ó ti dára ti wá. Àwa mọ àwọn tó ń yí padà nínú wa tó ń bá yín ṣe, àmọ̀ wọ́n. Àwọn àáfàá tiwa tó bá yí padà, àáfàá tiwa náà jẹ́. Àbórí ẹ̀ burú ni. Gbọ́n tó wí. Jẹ́ ìpínlẹ̀ ẹgbọ́n tó fẹ́ wí o.
Kí ló tẹ̀ ń ta àwọn ayé jẹ?
Ẹ̀hẹ́, mọ́ mọ́.
Lẹ wà lábẹ́ rẹ̀, kí ló tẹ̀ ń ta àwọn ayé jẹ? Ó yá, gbogbo àáfàá lẹ́nìí mò ń sọ, bàbá Oníkíjìpá, ẹ̀yin ni wọ́n fi jẹ mọ̀fìtì. Àáfàá tó bá mọ̀ pé òun ò sàsábẹ́ ẹbọ, tí ó sì ṣẹbọ rí láyé rẹ̀, ẹni kò wọ́n máa bọ́ta lẹ́yọ kọ̀ọ̀kan kí wọ́n máa sọ, kí wọ́n dẹ̀ búra ní búra gidi, kì í ṣe pé kúrò àwọn fi búra fún wa o. Tá bá lè búra wípé àwọn ò ṣe, bàbá wa gbà fún Islam.
Tó èmi máa búra, èmi ò ń ṣẹlẹ́bọ. Mo ti tẹ̀lé gúrí. Ẹ tó bá ti tẹ̀lé gúrí, ó ti ṣẹlẹ́bọ náà nìyẹn. Òkè mo ti ṣe é gúrí, mo ti tẹ̀lé bọ̀, mi ò ṣẹ́ fárí, mi ò dẹ̀ ń sín gbẹ́rẹ́. Láti ìgbà tí mo ti wá yí padà, tèmi ti dẹni tó ń kírun, ṣọ́ngbọ́? Láti ìgbà tèmi ti yí padà, torí gbogbo ìgbà yẹn mi ò kí ń kírun, mò ń ṣe ayé mi lọ ni. Láti ìgbà tí mo ti wá yí padà, tí mo ti wá dẹni tó ń kírun, tí mo gbà fọ́lọ́hun, tí n bá tún padà ṣẹbọ, àbí mò ń lo oògùn, àbí mò ń lo ọṣẹ, àbí mo ṣẹ́fá, àbí mò ń ṣe anything ẹbọ, gbogbo ìwọ mùsùlùmí tó bá dé lójú ìwọ náà, challenge ni o fẹ́yìn mùsùlùmí, fẹ́yìn àáfàá wa o, challenge ni yín o. Kẹ́yìn náà bọ́ta kẹ́ búra bẹ́ẹ̀ o. Tí n bá tún bá wọn lo oògùn, àbí mo lo ẹbu, àbí mo lo ọṣẹ àwúrí, àbọ̀ṣẹ ìtajà, àbí ẹni ọṣẹ wèrè, àbí mo bá yín lo àfọ̀ṣẹ, àbí mo lo olúgbòhùn, àbí mo lo gbogbo oògùn, gbogbo anything ṣíríkù, àbí including ọ̀ǹtú, àbí mo mu ọ̀ǹtú lásán papọ̀, Ọlọ́run ò fìbínú ẹ̀ pa mí rẹ́, fìbínú ẹ̀ gbá mi mú, wá sọ mí dẹlẹ́bọ lójú gbogbo ayé, kí n padà wá dẹlẹ́bọ, kémi náà máa wá ṣẹbọ, kí wá di big time ẹlẹ́bọ, kémi náà wá máa kí lọ tó pẹ̀lú àwọn araba. Ọlọ́run tó má ṣàìtò orí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ bọ́ta, ẹ̀yin àfáà yìí o, ẹ̀yin àfáà wa, ẹ̀yin náà ẹ bọ́ta o, ẹ bọ́ta o, ẹ búra bẹ́ẹ̀, ẹ búra bẹ́ẹ̀, ká lè bẹ̀rẹ̀ yín jẹ́ gbangba, ká lè dúró tì wọ́n lọ́rùn, ká lè torí tí máa gbá wọn kò, ká gbá wọn kò kórìí wọn jí kòtò. Torí pé n tó ń sọ yẹn, challenge ńlá ni fún ìtìjú ní fáwa kọ́ máa náà fa àti tiwa ẹlẹ́bọ ni, ìtìjú ni fún wa. Tó bá jẹ́ pé mi bá wọn ṣẹbọ, Ọlọ́run fi bínú ẹ̀ mú mi, sọ mí dẹlẹ́bọ.
Jẹ́ńjẹ́lẹ́ bọ́ láyé tí bá tún wá dọ̀rùn kó tó wá fi mí síná. Ọlọ́run jọ má ṣàjò orí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé mi ò ń ṣẹ́ bọ́, mi ò ṣe nǹkan kan, Ọlọ́run o, mi ò dẹ̀ ṣoògùn kankan tí Ọlọ́run tó máa kẹ́ mi. Ọlọ́run o, má ṣàì dá mi lọ́lá ju bó ṣe dá mi lọ o. Má ṣàì bless mi ju bó ṣe bless mi lọ o. Àlékún oore, àlékún ọlá, àlékún òkìkí, àlékún àìsìkí, àìsìkí tó bù wáyà, Ọlọ́run jọ má ṣàì ṣe é fún mi. Ọlọ́run má dà mí papọ̀ pẹ̀lẹ́yìn ẹlẹ́bọ. Ọlọ́run o, wọlá bẹ́ẹ̀ àrọ́mọdọ́mọ mi tó títí tó máa fi di ọjọ́ zazuli, Ọlọ́run má ṣàì jẹ́ kán tó pẹ̀lú súnà wa ànábì, kí gbogbo àwọn àrọ́mọdọ́mọ ọmọ mi, àwọn ọmọ mi tó fi kọ àwọn àrọ́mọdọ́mọ mi, Ọlọ́run ò bá ń ṣe wọ́n lóní súnà, kọ́ tẹ̀lé súnà wa ànábì délẹ̀, bá ń wá kẹ́ gbogbo wọn. Àlùbáríkà ọlábàdéhùn sàmọ́ wá ti wà lápárìdọ̀ wá ìzà kọ̀dọ̀ amúrọ̀nù fa iná wọn yà kúrú làwù kún fàyà kún àmì. Èmi ti ṣàdúrà tèmi o, èmi ti ṣe o, torí pé ó challenge ni o, challenge ló challenge wa. Ẹgbọ́n tó wí o, ẹgbọ́n tí mùṣírìkù yìí wí o, mùṣírìkù.
Lẹ wà lábẹ́ rẹ̀, kí ló tẹ̀ ń ta àwọn ayé jẹ? Bóyá gbogbo àáfàá lẹ́nìí mò ń sọ, bàbá Oníkíjìpá, ẹ̀yin ni wọ́n fi jẹ mọ̀fìtì. Àáfàá tó bá mọ̀ pé òun ò sásábẹ́ ẹbọ tí ò ṣiṣẹ́ bọ rí láyé rẹ̀, ẹni kò wọ́n máa bọ́ta lẹ́yọ kọ̀ọ̀kan kí wọ́n máa sọ, kí wọ́n dẹ̀ búra ní búra gidi, kì í ṣe pé kúrò àwọn fi búra fún wa o. Tá bá lè búra wípé àwọn ò ṣe, bàbá wa gbà fún Islam.
Èmi ti ṣe o.
Pé àáfàá tí ò ṣàwo àbí tí ò tẹfá, torí pé ẹni pé kíní ẹ̀ ò dáa ni, ṣùgbọ́n àwọn ìmọ̀ kó dáa, wọ́n máa ń yọ ọ́ ṣe lábẹ́nú, wọn àjẹ́ kẹ́yìn mọ̀.
Àwa mọ̀ pé kò dáa, àwa ò dẹ̀ ṣe é. Àwa mọ̀ pé ó sì lẹ̀ ń ṣe, àwa ò dẹ̀ ṣẹ́ bọ́. Adúró tiwa, ọmọ Nigerian Limited ni adúró tán. Ọlọ́run bá dẹ̀ bless wa. Adúró tán, ààyè àgbò àṣek no shake, àwa dúró, Ọlọ́run dẹ̀ kẹ́ wa. So sọ̀rọ̀ ẹ lọ.
Náà dẹ̀ ní àrísọ pé mọ̀, ẹ̀yin bàbá Oníkíjìpá náà, ìyàwó ilé yín, ibo náà ti bí ọmọ ọ̀la nínú àwọn àmọ́ ìrìnàjò yẹn.
Ṣé ń gbọ́? Ní sùúrù, òun sọ̀rọ̀ nípa ìyàwó ilé àáfàá tiwa, pé ìyàwó ilé àáfàá wa o, ọmọ ìlú kan ni wọ́n. Gbàtọ́ wájú ọmọ ìlú yẹn kan, ṣé ẹ̀ wá mí nìkan jẹ́lẹ́bọ? Gbàgbé ẹ̀. Even kí àwọn ẹbí ìyàwó àáfàá wa àbí bàbá ìyàwó àáfàá wa jẹ́lẹ́bọ, ìyẹn ò mí kíyàwó àáfàá wa jẹ́lẹ́bọ, kí bàbá ìyàwó wọn jẹ́lẹ́bọ, ìyẹn ò mí kí àwọn jẹ́lẹ́bọ, ìyẹn ò mí káwọn jẹ́lẹ́bọ. Torí pé ibi táyìn olórí burúkú yìí ya wèrè sí, ẹ lè ní gbogbo ìgbà tí ájì abá ti tíyàwó àáfàá wa bá ti wálé pẹ̀lú àáfàá wa sọ́dọ̀ bàbá ìyàwó wọn, wọ́n wá ń gbóògùn ni. Wàá púrùfù ẹ̀ fáyé, o lè sọ torí gbogbo ibi tó fẹ́ roko lọ ni mò ń bẹ́ẹ̀ ro ń sìn. Ṣé ìyẹn ò mí lè lọ sọ́dọ̀ bàbá ìyàwó mi tó bàbá ìyàwó mi jẹ́ pásítọ̀ lápèjúwe ń sìn? Bàbá ìyàwó mi ò kì í ṣe pásítọ̀ o. Tí bàbá ìyàwó mi bá jẹ́ pásítọ̀, tí ìyàwó mi dẹ́ jẹ́ mùsùlùmí, tí bá lọ kí bàbá ìyàwó mi, ṣé bàbá ìyàwó mi yẹn ń sìn, èmi náà ti di Christian ló sọ fún mi. Tí bàbá ìyàwó mi bá jẹ́ lẹ́bọ, tí bá lọ kí bàbá ìyàwó mi tó jẹ́ lẹ́bọ, ìyẹn mi ní pé mo ti ṣẹbọ? Àbí máa torí pé bàbá ìyàwó mi wá jẹ́lẹ́bọ mi ì lè lọ kí? Níbo ló ti rí? Máa lọ kí. Ibi lọ máa kí yẹn gan ló máa ṣokùnfà pé kóun náà lè ronú pé wàdà kó omi tó ń ṣe. Torí Ànábì wa Muhammad ó ní súrúgí ban tẹ́sítàlẹ̀ tẹ́sítàlẹ̀ huban, ó ní ìmọ̀ abẹ́ra ẹni wò ó máa ń lékún ìfẹ́ ni, ó máa ń ṣàlékún ìfẹ́ ni. Ìmọ̀ lọ kí èèyàn lápèjúwe ń sìn, mo láwọn èèyàn tó yẹ pé mùṣírìkì ni wọ́n, tí bá lọ bá wọn báyà, ọmọ ẹ fi owó rẹ̀ ilẹ̀ wọn náà wò láti jọjọ yìí tó ń ṣe kínní, kí ló dà? Kò dà kọ́kọ́ náà, kò dà kọ́kọ́ náà, dúró tọ́ Ọlọ́run náà, Ọlọ́run ti tó fún ẹ. Ìyẹn ní kí n má lọ bá ìyẹn ti wá proof pẹ́lẹ́ àwọn náà lọ ṣe bọ́m̀bẹ̀ ni. Ó gbádùn.
Ni ṣùgbọ́n àwọn ìmọ̀ kó dáa, wọ́n máa ń yọ ọ́ ṣe lábẹ́nú, wọn ò jẹ́ kẹ́yìn mọ̀. Ẹ̀yin náà dẹ̀ ní àrísọ pé mọ̀, ẹ̀yin bàbá Oníkíjìpá náà, ìyàwó ilé yín, ibo náà ti bí ọmọ ọ̀la nínú àwọn àmọ́ ìrìn àjò yẹn. Bàbá, ẹja fi sùúrù ṣe, ẹja fi sùúrù ṣe o. Àwọn òfẹ́ kó bàjẹ́ la fi ń tó bó ṣe ká tó èyí tó fi bí wa. Ẹ má fi Ìsìláàmù rọ́bìṣì ẹ̀. Tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ tẹ́ bá wà ń bẹ̀ lẹ́ẹ̀ máa tẹ́ lẹ́ẹ̀sì ní jẹ́ èèyàn.
Ó yá.
Ní sùúrù ń tó máa ṣe fún wa, ẹni tó bá ń ṣe kinní yẹn nìkan tú jáde sẹ́ẹ̀. Àní wọ́n ṣe sójà tó lóun ò ṣe mọ́. Lápòjúwe, tí wọ́n bá ti ṣe nǹkan tó bá lóun ò ṣe mọ́, àbó ti ṣe é rí, tó bá lóun ò ṣe mọ́, tí wàá mìíràn pé ó ń ṣe ni, àbí kí n ti ṣe nǹkan rí, àbí kí wọ́n má ṣe rárá. Èèyàn lè má ṣe nǹkan rí náà kí wọ́n bí lè po ṣe. Ó dẹ̀ lè ti ṣe rí kó lóun ò ṣe mọ́. Ìyẹn tí wàá mìíràn pé ẹ máa tú láṣìírí. Ẹ bá tú onítọ̀hún láṣìírí pé ó ti ṣe rí, tó bá dúró pé yẹ̀sọ̀ òun ti ṣe rí, òun ò ṣe mọ́, kò ṣe mọ́ náà nìyẹn, kò ṣe mọ́ náà nìyẹn. Àbẹ́ ìgbádùn, àbí torí pé ó ti wá ṣe rí yẹn, ó wá yọpọ̀ ní Islam, kò yọpọ̀ ní Islam, àbẹ́tẹ̀ nìyẹn ni. Ó gbọ́yé, tónítọ̀hún yẹn bá ti ṣe é rí, ìyẹn ò yọ onítọ̀hún kúrò nínú Islam, kò yọpọ̀ mbẹ̀. Tí èèyàn bá ti ṣẹbọ rí, tí ò wá ṣe mọ́, tó wá padà wá di mùsùlùmí, tó wá ń kírun, tó wá dẹni tó gbà fọ́lọ́hun, kò yọpọ̀ nínú Islam. Ẹni tó bá ṣe kú lọ́lọ́run ọba bínú sí, ẹni tí ò ṣe kú Ọlọ́run yọ́nú sí. Kí ló wí? Àbúrò pa àmọ́ tá à ń ṣe ni. Ọlọ́run gan ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Bíbélì gan kọ̀ǹfàmù ẹ̀ pé Ọlọ́run ọba dẹ́dà gan kò fẹ́ kú kí ni o, kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Bíbélì gan sọ pé Ọlọ́run ọba ò ṣe kí ni o, kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Bíbélì gan sọ dàtú pé kò sáforíjì lẹ́yìn sọ. Wèrè ní ẹlẹ́bọ, ẹlẹ́bọ wèrè ní ẹ. Ẹ̀yin sọ fún wa pé kò sáforíjì ni. Ntẹ́yìn sọ pé kò sáforíjì pé èèyàn ti ṣẹbọ rí, olóhùn ṣe mọ́, ti wáyé padà. Ẹ wá ń sọ pé ìyàwó ilé ẹ ẹ mọ gbogbo. Kí ló fẹ́ sọ fún wa pé o mọ̀? Kí ló mọ̀? Kí ló mọ̀ ń pa wọn? Kò ṣe pé mò ń rìn kàkè o, mi ò rìn kàkè. Nítorí eégún tó bá ti bọ́ síta, ó ti kúrò ní àìwò. Eégún tó bá ti bọ́ síta, ó ti kúrò láìwò. Torí pé ohun tẹ́ ti gbé síta, ó ti kọjá pé ẹja ṣe sùúrù lórí ẹ̀. Irọ́, eégún tó bá ti bọ́ta ti kọjá àìwò àwò. So ohun tí mo ń tọ́ láti sọ fún ìwé ẹlẹ́bọ yìí ni pé gbogbo ohun tó bá mọ̀, ẹni àáfàá wa tó bá yìí ń wá sílé dì í, ẹtú wọn ta. Ẹni tí ò bá sí bẹ́ẹ̀ mọ́, tó ti wá rí, tí ò bá wá mọ́, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ṣe pé 2020 àìjọ ń ṣe ni, ó ti wá kó láàrin wa, àmà ni pé bẹ́ẹ̀ ni àwa gbà bẹ́ẹ̀, àní kò ṣe mọ́, kò lè yọ, kò yọ kù láfa ti wa. Ìyẹn ò yọ onítọ̀hún kúrò ní mùsùlùmí ti wa, kò gbé kúrò ní mùsùlùmí lọ́dọ̀ ti wa. Ó ti ṣe é rí ìlú, kò ní ìlú pé Ọlọ́run ò ní foríjì. Irọ́ ni, kò síbi tọ́lọ́run ti sọ bẹ́ẹ̀. Àforíjì Ọlọ́run wá ká wá fo gbogbo ohun tó bá ṣe, wá foríjì, òun á foríjì ẹ̀. Gbogbo ọ̀ràn tó bá ti dá, ó ti darí ni, ó fẹ́ wá foríjì, òun á foríjì ẹ̀ náà. Ń tó ń pè ní Ìsìláàmù nìyẹn. Ó ti ṣẹ̀, ó ti dẹ́ṣẹ̀ rí, ó ti ṣẹbọ rí, wà ló ṣe mọ́, ó ṣe mọ́ náà nìyẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ṣe mọ́, ó ṣe mọ́ náà nìyẹn, ó ti yí padà, ó ti yí padà náà nìyẹn. Àforíjì báyìí gbàjọ́ ti ṣe kú. So ìwọ ẹlẹ́bọ, tó bá ní ẹni tó yìí wà láàrin yín tó jẹ́ mùsùlùmí, tó lè jẹ́ pé ó pe rẹ̀ láfàá wa, ẹ pọ́ìntì ẹ̀ tó yìí wà láàrin yín mò ń sọ o. Ẹni tó bá ti kúrò láàrin yín, tó bá gbé wá fún wa, máa nọ́ọ̀kì ẹ pé kókó sì lọ́rọ́ lẹ̀ ń ta. By the way, ẹ̀yin àáfàá, mo yìí máa play ọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ pa mọ̀tò mọ́ríkàsì ń sìn mọ́ bọ̀. Ẹ̀yin àáfàá alábòsí kan, ẹ̀yin mọ̀nàfìkì àáfàá, gbogbo ẹ̀yin àáfàá tẹ máa ń sọ̀rọ̀ yẹn ni mo ń bá wí lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa ń kó ti àyà Kùránì pé Ọlọ́run sọ pé ẹ má bu Ọlọ́run wọn, kọ́ má bàa bu Ọlọ́run ọba wa. Irọ́ ló ń pa, Ọlọ́run sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Ọlọ́run ní ẹ má bu wọn, kọ́ má bàa bu Ọlọ́run yín pẹ̀lú àìmọ̀. Àwọn Ọlọ́run ní ẹ má bu, Ọlọ́run ní ẹ má bu Ṣàngó, kò jẹ́ kó rí ẹ pé. Ọlọ́run ní ẹ má bu Ọya, Ọlọ́run ní ẹ má bu Nànà Kúkú, Ọlọ́run ní ẹ má bu gbogbo wèrè Ṣàngó, Ògún. Kò síbi àyà Kùránì tọ́lọ́run ti ní kẹ́ má bu wọn. Àwọn tó ń bọ́ lọ́lọ́run ní ẹ má bù. Àwọn ẹni tó ń bọ́ lọ́lọ́run ní kẹ́ má bù. Ẹ pa àwọn sákèésí ni lọ́lọ́run ń wí. Òòṣà wọn ò nítumọ̀. Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, torí àwọn mọ̀nàfíkì, ẹ̀yin lẹ lọ bú Ọlọ́run wọn, ẹ̀yin lẹ lọ bú Ọlọ́run wọn, lẹ dá wàhálà lẹ̀. Àwa kọ́ la dá wàhálà lẹ̀. Ànábì Ibrahim alayhi salatu wassalam, Ní ìgbà tó ṣá òòṣà àwọn ẹlẹ́bọ, tó ṣá òòṣà wọn tán, wọ́n máa ń pariwo, ah, kíni kan kíni kan. Ànábì Ibrahim wá sí pé kán bí àwọn òòṣà wọn wò, bóyá òòṣà wọn lágbára, bóyá òòṣà wọn á sọ pé á sọ ẹni tó ṣá òun, èyí tó tóbi yẹn tálọ́bì Ibrahim fi àáké kọ́ lọ́rùn. Ànábì Ibrahim wá ní ẹbí òòṣà yẹn, ẹbí tó tóbi, ẹbí èyí tó tóbi yẹn. Àwọn ni ìwọ náà mọ̀nà Ibrahim, ó mọ̀ pé wọn kì í sọ̀rọ̀ náà, ó ṣe ní malika máa bí òun pèlè pẹ̀lú intelligence wa nìyẹn láyé ẹ̀ má bàa ṣe irú ẹ̀ mọ́. Àná Ibrahim ní ẹ̀yin náà mọ̀ pé wọn lè sọ̀rọ̀ ń fílákùn mọ́ wálé mọ́ tábùdù náà mi ń dún ní láì afàlátà kìlóòn. Ànábì Ibrahim alayhi salatu wassalam ó ní ṣíọ gbogbo yín, ṣíọ yín. Ó ń fílákùn mọ́, òun tún bú gbogbo wọn papọ̀ ní o, ó tún bú gbogbo wọn papọ̀ ní o. Ó ní ń fílákùn mọ́, ṣíọ gbogbo yín, ń fílákùn mọ́ wálé mọ́ tábùdù, ẹ̀wọ̀n tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run ọba. Wálé mọ́ tábùdù náà mi ń dún ní láì, ẹ̀wọ̀n àwọn òṣìwèrè tẹ́ ń bọ̀ lẹ́yìn Ọlọ́run, ẹ̀wọ̀n ránù tẹ́ ń bọ̀ lẹ́yìn Ọlọ́run, afàlátà kìlóòn, ẹ̀ ńlá káyìí. Ṣé ó yọ kó lánàá bí Ọlọ́run? Ọlọ́run wá sọ fún Ànábì wa Muhammad, tó bá lọ ka ọ̀rọ̀ yẹn dáadáa, bọ́ọ̀lù yẹn ṣe ń bọ̀, Ọlọ́run wá ní wo ànábì o, wo ànábì o, tẹ̀lé full step Ànábì Ibrahim alayhi salatu wassalam, tẹ̀lé tẹ̀lé. Ọlọ́run kàn máa ń di ànábì pé mẹ́tọ́ọ̀dì tánàbí Ibrahim lò yẹn, ó yá tẹ̀lé. Ṣebí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ló ń díjà lẹ́ pẹ̀lú wà tẹ́lẹ̀bọ̀? Ṣé ó gbàyàwó wọn ni? Ṣèbó sọ pé ẹ má bọ àwọn òòṣà yìí mọ́ ni, wọn lẹ́nu, wọn ní kinní kan, wọn lágbára kankan, wọn ní kankan tó lè ṣe, wọn lè rọ̀ yín lọ́rọ̀, wọn nítumọ̀. Ṣèbí tó sọ nìyẹn tó ń bí wọn nú. Ẹ̀yin tẹ́ wá sọ pé ká má sọ̀rọ̀ Ọlọ́run wọn, kí wàá lọ́wọ́ ta ló kí ló sọ? Ṣèbí tá lọ́bí ànábì wa Muhammad sọ nìyẹn. Ṣèbí tó sọ nìyẹn. Ṣèbó sọ fún wọn pé kó má ṣẹbọ wọn ni, pé àwọn òòṣà yìí ò nítumọ̀, irọ́ náà ń pa, wọn lágbára. Ìṣebí bàbá bàbá ńlá bàbá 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 lágbájá ni òòṣà eléyìí tẹ́ ń bọ, eléyìí ò lágbára, kò ní tó lè ṣe, kò lè rọ̀ yín lọ́rọ̀, kò ní kankan tó lè ṣe. Bàbá ńlá bàbá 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 lágbájá lélẹ́yìí náà kò ní túmọ̀. Ó pàtàn bàbá ńlá bàbá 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 òun ẹ̀ṣà yẹn fún wọn pé eléyìí ò ní túmọ̀, bàbá ńlá bàbá lágbájá ni náà. Wáyé tí wọ́n máa tẹ̀lé òòṣà family, ó máa tẹ̀lé fọ́fadà lágbájágbájá, wà máa forí balẹ̀ fún lórí ẹ̀ ò pé ni. Ṣèbí tó ń ṣẹlẹ̀ nìyẹn lọ́wọ́ fi sọ pé ọmọ ha ọmọ yìí o, ọmọ yìí ní ọmọ yìí járáǹkì àwọn òòṣà wọn, ó ń járáǹkì àwọn bàbá wọn, ha ó ń yẹ̀yẹ́ àwọn bàbá wọn. Ṣèbí tó ṣẹlẹ̀ nìyẹn. Kí wàá ló ń ṣe làákàyè ẹ̀yin mùsùlùmí tẹ́ ń sọ pé kẹ́ má bu Ọlọ́run wọn? Ṣọlọ́run wọn lọ́lọ́run ni ẹ má bu nù Kùránì. Mú àyà Kùránì tó ti pẹ́ má bu Ọlọ́run wọn wá. Àdìs àbí kí ló àbí kò má àdìs tó sọ bẹ́ẹ̀ wà, kò síbi tó wà. N tó wà ní pé ẹ má bu àwọn, ẹ pa àwọn sákèsì ní Ọlọ́run tí a láti sọ. Ikímọ̀ lọ́lọ́run fi ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, bàlágà ló lò ó gbọ́ yé ni. Ọlọ́run tí a láti sọ fún ẹ pé wọ́n sákèésì ni. Olódo ni ẹ nì. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ má sọ pé ẹ má bu Ọlọ́run, ẹ má bu Ọlọ́run, olódo ni ẹ. O mọ tó ń ṣe, o mọ tó ń ṣe kìíní, o mọ tó ń ṣe. Tó bá mọ tó ń ṣe ni, wàá rí pé ah, ntọ́lọ́run sọkọ yẹn, o ti get ntọ́lọ́run sọ, òun kọ́ ló wọ́n sọ. Ẹ ntọ́lọ́run sọ ni pé má bu àwọn ẹni tó ń bọ òòṣà yẹn, kó pè wọ́n ṣàkíyèsí ni. Tó bá wá rí mi pé mò ń ní pé kò ní da fún Ṣàngó, kò ní da fọ́ya, kò ní da fún Nànà Kùkù, kò ní da fún Ògún, gbogbo àwọn wèrè tó ń bọ yẹn kò ní da fún gbogbo wọn, wọn lágbára kankan. Tó bá lọ pé mò ń bú wọn, tó bá wá sọ̀rọ̀ pé kí n kàn máa wù ẹ pé o mọ̀ pé olódo tiẹ̀ ni ẹ, àṣọ olódo ni ẹ, ojú tèmi fi ń wù ẹ nìyẹn. Ọgbọ́ ojú tèmi fi ń wù ẹ. Ẹ bá wa share program yìí kó dọ́dọ̀ àwọn ẹlẹ́bọ yìí dáadáa, torí Ọlọ́run. Ẹ bá wa share kó dọ́dọ̀ wọn. Ojú aláìmọ̀ kan mo fi ń wù ẹ tó ti gbọ́. So gbogbo ẹ̀yin àáfàá tẹ́ bá wà láàrin wọn, ẹ jẹ́ àmọ̀ yín, kẹ́ náà ẹ dúró tì wọ́n, ẹ sọ́pọ́n, ẹ sọ́pọ́nbélé, kẹ́ dúró báyìí pé yes, àẹjọ wà ní, ẹ má hide. Àwọn Yorùbá ní sàn án láàárín ajé ló mú ní pẹ́kọ̀rọ̀. Ẹ má jẹ́ kájé mú yín pẹ́kọ̀rọ̀ rárá. Go straight to the point. Lọ bí tó ń lọ gangan, jẹ́ àmọ̀ pé yes, ibi tó wà rèé, o dúró tàwọn ẹlẹ́bọ ìtàn ni, mùṣírìkì nìyẹn. Jẹ́ gbogbo ayé rí pé mùṣírìkù nìyẹn. Mo ti fẹ́ play kínní ọmọkùnrin yẹn. Jẹ́ kí gbogbo ayé rí pé mùṣírìkù nìyẹn. Má gbé sápamọ́, má fi bò.
Má tijú, àhà ní dọ́dọ̀ ẹ mọ́. Àwò pé àfa àlàgbàjà ẹ ó ti ní òun ṣe Islam mọ́, ó lẹ́lẹ́ bọ́ lòun, gbogbo ayé máa mọ̀. Èwo ni kó wá máa wá fi titi ẹ dá wàhálà lẹ̀? Kẹ máa yé kẹ máa fi titi yín dá wàhálà lẹ̀ ní Islam. Kẹ máa sọ pé mùsùlùmí ni, kẹ tún máa kà tún máa bá yín lé ẹlẹ́bọ. Ẹ̀yin kan náà lẹ pera yín mùsùlùmí, ẹ̀yin kan náà lẹ wà nílé ẹlẹ́bọ. Ẹ mú kan, ẹ mú kan ń bẹ̀. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń wà bí ẹlẹ́bọ, tẹ̀ ń bẹ́lẹ́bọ ṣe, tẹ̀ ń dúró pé ojú ọ̀nà náà wà, jẹ́ ká mọ ibi tó wà, já mọ ibi tó wà. Ẹ jẹ́ a gbọ́ fídíò ọmọkùnrin tó sọ̀rọ̀ nípa bàbá Mudiru Markaz. Mọ̀ ń bà. Bismillah. Ẹgbọ́n tí wèrè wí. Ṣé kíní yẹn ń jáde ṣá? Ah. Wọ́n láwọn ò gbọ́. Òkè ní ti máa ṣe, mo máa tẹ mú tutọ̀ lọ tèmi.
Kó mà nẹ́bi ẹ̀, kó mọ ibi tí wọ́n bí sí bí òrí lójú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àṣírí ti tú o. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, àṣírí ìsìlámù ti tú o. Àṣírí yín ò bò mọ́ o. Ìsìlámù lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, lárúgbó, lómidan, àṣírí ti tú o. Àṣírí Mọ́mọ́dù ò bò mọ́ o. Àṣírí Mọ́mọ́dù ti tú o. Ẹ jáde o, kéde o, kéré o, kéré o, lónílé o, lálejò o, lọ́mọdé o, lágbàlagbà o, kéré o. Àṣírí Mọ́mọ́dù ti tú o. Àwíire àbá àwíire, ẹ gbọ́rọ̀ lẹ́nu Mudiru Markaz.
Kì í ṣe òsúrà lànẹ́bì kábàá ẹgbẹ́ ẹ ó wáyé rí, wọ́n kàn ń sọ ni, kò rí, kò wáyé, ẹni tí ò wáyé rí, fiction. So kì í ṣe ànẹ́bì ẹ̀ ṣe òsúrà. So tá a wá ní rí lé ẹ̀ tí gbogbo mùsùlùmí tó ń lọ Mẹ́kà, ó lọ sí lọ́run lóòótọ́, but yóò ṣe ziyara, kó mà nẹ́bí ẹ̀, kó mọ ibi tí wọ́n bí sí bí òrí lójú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àwọn wèrè tó ṣiṣẹ́ làlá àlìwà sálà.
Tá à ń lọ ibi tó kú sí Mẹ̀dínà, èyí ò ní náà wọn fẹ́ káwọn èèyàn débẹ̀. Kí ló ṣe tí wọ́n wó sáré?
Ṣé ń gbọ́? Ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, ṣé ń gbọ́? And I, Àkànbí Ọlọ́ba, mo máa ń sọ ọ̀rọ̀ yìí for long time. Ẹ̀yin tẹ́ ń follow wa pẹ̀lẹ́, ẹ̀yin tájọ́ ń ṣètò, tẹ́ ẹ̀ bá gbàgbé, second time tá invite No Rider wá sórí ètò wa, mo béèrè ìbéèrè kan lọ́wọ́ No Rider. No Rider tá à ń sọ yìí, fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, ó jẹ́ ọmọ Allah, ó jẹ́ Islamic scholar. Àwa ń béèrè lọ́wọ́ ẹ̀ níjọ́ yẹn, anybody ń béèrè lọ́wọ́ ẹ̀. Hi, Àkànbí Ọlọ́ba, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé No Rider, pé sí lóòótọ́ ni bọ̀bọ̀ Mọ́mọ́dù yìí wálé ayé? No Rider wá ń jí kó yé mi pé kò sí evidence tó fìdí ẹ̀ múlẹ̀ pé bọ̀bọ̀ yìí wálé ayé. Iná ẹ̀lẹ́tú gbọ́ lẹ́nu Mudiru Markaz. Ibo lẹ fẹ́ gọ sí báyìí? Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin ẹrú Saudi Arabia original, gbogbo ẹ̀yin ọmọ akéwú tọrọ jẹ òdodo, alápámáṣiṣẹ́ òdodo, akéwú tọrọ jẹ òdodo, ibo lẹ fẹ́ gọ sí báyìí? Bọ́bọ́ yóò wálé ayé. Ẹ lọ ka ìtàn nípa Mọ́mọ́dé, ẹ lọ ka ìtàn gbèsè ayé ẹ̀, ẹ rí i pé bọ̀bọ́ yóò wálé ayé. Irọ́ lásán ni, Arab level ni bọ̀bọ́ yìí. Ọbẹ̀ sì sùn, ọbọ̀ ọmọ kékeré Azani sùn, ọbọ̀ ọmọ kékeré Àìsà ọba sùn, ọgbà ìyàwó ọmọ rẹ̀, ọbọ̀kú sùn, ọjàlè, ojípátá gbé, ọjàgun, ó pààyàn. Ìwà burúkú wo ni òsì lọ́wọ́ bọ̀bọ̀ Mọ́mọ́dù yìí? Ẹ wo orúkú tó pa, májèlé ni wọ́n fi pa bọ̀bọ̀ yìí.
Ok, tẹ́yìn ọ̀kan bá wá jáde, tẹ́ bá máa sọ fún wa pé ah, Muhammadu wálé ayé kíní kan, ẹ jọ, àwọn ò béèrè noise, a béèrè fake evidence, we need real evidence. Ẹ kàn jáde ní Saudi yẹn, ẹ lọ fi family house Muhammadu, ibi àwọn ìrìndínrẹ̀ Muhammadu, family house rẹ̀ ṣẹbẹ́, ẹ sá protect Kaaba tó fi dè ní, ẹ dẹ̀ protect sàárè rẹ̀ tó fi dè ní. Ẹ̀yin tẹ́ wá protect gbogbo nǹkan yẹn, ó yẹ kẹ́ ẹ lè protect family house Muhammadu náà. Ìdílé Àìsà táyé Muhammadu ti fẹ́ Àìsà, ìdílé rẹ̀ dà? Abubakar. Ìdílé gbogbo àwọn sàábè Muhammadu dà? Tàbá tẹ̀ rí Muhammadu. Ẹ jí ká rorí, ẹ̀yin brọ́dà wa, ẹ̀yin sísítà wa. Wọ́n ní òkùnkùn oníkùn kónílé má mọ́lé ẹ̀. Ẹ jí ká rorí, bọ̀bọ̀ Muhammadu yóò wálé ayé. Irọ́ ni gbogbo kìíní yìí, irọ́ ni. Àwọn òyìnbó náà gbé tiwọn wá. Àwọn pípù yìí fẹ́ gbalẹ̀ wa ni, tájẹ́ẹ̀tì wọn ni kàn gbalẹ̀ wa. Sọlójú wa lajú sílẹ̀ kí tàlùbọ́ kó sì wọ́. Àwọn bàbá wa fi ayẹta, wọ́n fi nǹkan oríṣiríṣi kalẹ̀ fún wa ní ọ̀dà. Òyìnbó ta ní nǹkan wọ́dà, wọ́n gbé AK-47 wá bá wa, wọ́n gbé blood proof tẹ́lẹ̀. Báwo ló dé tá a ṣe ní ronú? Bọ́bọ́ Muhammadu yóò wálé ayé o, kẹmọ gbọ́ sétí o.
Naam, salamu alaykum wa rahmatulahi wa barakatu. Ṣé gbogbo wa náà gbọ́ ohun tí ọmọkùnrin yẹn sọ? Tẹ́ bá gbọ́ ohun tó sọ ń bẹ̀, ó ń tẹ̀ láti sọ pé Ànábì wa Muhammad kò exist. Ó wá fẹ́ mú ẹ̀rí, ó wá mú ẹ̀rí bàbá wa Mudiru Markaz. Ẹ̀rí bàbá Mudiru Markaz ló wá mú, ló wá lò, ló fi báàkì tó ń sọ. Ohun tó ń sọ yẹn, ohun tí Mudiru Markaz ń sọ kọ́ ló sọ o, irọ́ ló pa. Ṣe pé nínú àwọn ẹni tẹ́ pé tí Mudiru Markaz bá sọ̀rọ̀ tí máa dúró pé no, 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 yìí tẹ́ sọ yóò lọ ni mo wà. Ẹ má bínú, ẹ̀yọ̀ tó lọ. Ẹ lọ, ẹ káàrọ̀, ẹ lọ yà. Ṣé 1,000 máa tó ṣá? 1,000, ṣé 1,000? Mo kàn ń béèrè bí i 2,000, ẹ ṣe 2,000 kò má dà. Ẹ jẹ́ ká ṣe láì náà 2,000. Mo wà lórí program nínú ìbá ìtọ́ máa pè é padà. Ok, èmi gan máa nídìí díẹ̀ ń bẹ̀ fún bẹ́ẹ̀ ni, but ẹ jẹ́ kí n ṣe tó máa pè é padà. Mo wà lórí program. Yeah. Ẹ má bínú, ẹjọ́ tó lọ́lọ́run, ọ̀rọ̀ business náà tó ń pè mí sí. Ṣe rí, ó wá ń tẹ̀ láti ṣe pé bàbá Mudiru Markaz sọ wípé ànábì mọ́mọ́ exist, pé story ni, irọ́ ló ń pa. Ọ̀tọ̀ ni tí Mudiru Markaz ń sọ o. Mo dẹ̀ tún sọ fún yín, nínú àwọn ẹni jẹ́ pé tí Mudiru Markaz bá sọ̀rọ̀, tó bá gbá offside, tí máa dìde, tí máa ní ẹgbọ́n tí Mudiru wí o, tí mi ò dẹ̀ ní gbè lẹ́yìn Mudiru lórí n tó ṣẹlẹ̀. Ṣẹ́rí tí Mudiru sọ, mi ò sọ pé tí Mudiru ń sọ ń bẹ̀ yẹn, Mudiru náà, bàbá Mudiru Markaz ń takò nǹkan kan lọ́wọ́, bóyá ń takò ìjọba Saudi lọ́wọ́ pé wọn ń gbà káwọn èèyàn súnmọ́ bíi sàárè, wọn ò ṣe kinní kan, bóyá ń tán ṣe lọ́wọ́ nìyẹn. Tí bọ̀bọ́ yìí bá fẹ́ proof fún wa full, kó play fídíò yẹn full, kó ṣe pé full o, kó mú bí i 5 minutes níwájú, 5 minutes lẹ́yìn, kó má kọ́ tiẹ̀, kó wá play ẹ̀ ká gbọ́. Tàbí kí bàbá Mudiru Markaz ṣe fídíò nísìn pé ohun táwọn ń sọ yẹn, àwọn míì ní ẹ̀ ń sẹ́ pé scam ní sẹ́, pé kò exist. But wàláì tàláì súnmọ́ bí láì lẹ́síláwà, mo dá mi lójú, Mudiru Markaz ò sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Mudiru Markaz ń ta ko nǹkan míì tí wọn, àwọn ń ta ko nǹkan míì lọ́wọ́ tí wọ́n ní, wọn ò ta ko pánà bí òwálé ayé, irọ́ ni. Lápèjúwe, tí ọkọ bá sọ pé Jamiu Adégúnwà ó sọ bẹ́ẹ̀, mi ní doubt, màá ní tòótọ́ ló sọ, màá ní tòótọ́ ó lè sọ. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ pé Jamiu Adégúnwà sọ bẹ́ẹ̀, màá ní tòótọ́ ló lè sọ̀rọ̀ ẹ̀. Wọ́n wá ní kí nìdí tí mo fi sọ pé Jamiu lè sọ̀rọ̀ ẹ̀? Torí pé òun tó náà lè jájá, òun tó sọ pé Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni, tó jẹ́ pé gbogbo àwọn òfò ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ bá lẹ́nu ẹni tó pé rẹ̀ mùsùlùmí, ọ̀dọ̀ Jamiu lẹ ti máa bá. Ṣe tí wọ́n ní Jamiu sọ̀rọ̀ ẹ̀, white ma doubt mi ní doubt ẹ̀, bá ní tòótọ́ ni, tó ló pé ti sọ yìí tó ó ti sọ yìí tó tún worse, tó nànà bí Ádámù kì í ṣànà bí Ọlọ́run. Wàá sọ fún pé tí Jamiu tó bá ní Jamiu sọ̀rọ̀ ẹ̀, máa wá doubt, màá ní tòótọ́ ni ó lè sọ. Èèyàn kan tó wá sọ fún mi pé tó bá ní Jackmall sọ̀rọ̀ ẹ̀ kọ́, màá ní Jackmall ò lè sọ. Tòótọ́ ni Jackmall òun kún sọ̀rẹ́ mi, kò lè sọ, kò lè sọrú ẹ̀. Ó lè máa ya wèrè tiẹ̀ lọ́nà bòmí, kó máa ṣe wọ́nranwọ́nran tiẹ̀ o, kó máa ṣe eré tiẹ̀ lọ́nà bòmí o, kó máa bẹ́ẹ̀ bu o. Kò lè sọ pànà bí Muhammad wálé ayé, torí kò ṣe orí wọn kò ya wèrè débẹ̀. Bọ́tà bá ní Jamiu sọ, màá ní tòótọ́ ni ó lè sọ. Tó bá ní bàbá Mudiru Markaz sọ̀rọ̀ ẹ̀, kò sọ̀rọ̀ mbẹ̀. Ìsọkúsọ, ìsọkúsọ. Tí ọkùnrin ẹlẹ́bọ yìí tó bá dá lójú pé ohun tó ń sọ yẹn o nípa bàbá Mudiru Markaz o, òun sọ, bàbá Mudiru Markaz sọ ọ̀rọ̀ yẹn, ó dá òun lójú, kó mú jáde, kó play ẹ̀ 5 minutes, 5 minutes láti wájú, 5 minutes látẹ̀yìn, kó jẹ́ 10 minutes, kó play ẹ̀ ká gbọ́. Gbogbo àmà understand tí Mudiru Markaz sọ. Mi ì ṣe pé tí Mudiru Markaz sọ ń bẹ̀ yẹn náà wọ́n right o. Wọ́n lè máa bú àwọn ìjọba Saudi lọ́wọ́ ń bẹ̀ ni o, ó lè jẹ́ pé wọ́n ń bú wọn ni o, but pé wọ́n wá sọ pé kò sánà bí, irọ́ ni. Mudiru Markaz ò lè sọrú ẹ̀, kàn lè sọ láíláí, wàláì. Ẹ̀kọ́ mọ́ tó ṣe wàláì, Mudiru ò lè sọ báwọn bí wà mọ́mọ́ exist, kàn lè sọ. Wáyé tí wọ́n wá fẹ́ máa wá fẹ́ ṣé òun fúlù àwọn ẹlẹ́bọ ẹgbẹ́ ẹ̀ ni? Àṣírí ti tú o. Mudiru Markaz pé wà lọ́bí ò exist, n táwọn ń sọ tipẹ́tipẹ́ nìyẹn, wá gbọ́ lẹ́nu Mudiru. Níbo ni Mudiru ti sọ rú ẹ̀? Mudiru ò sọ rú ẹ̀, orí ẹ̀ ò pé. Mudiru Markaz ò lè sọ rú ẹ̀. Èèyàn lẹ́yìn Jamiu Adégúnwà, èèyàn tó tún lè sọ rú ẹ̀, ta tún lè rò pé ó lè sọ rú ẹ̀? Mọ ẹ̀ẹ̀mẹ́ tó tún lè sọ bẹ́ẹ̀. Ọkùnrin tó pàṣẹ fatuwa ajá tí Jamiu náà wá fọwọ́ sí, ìyẹn náà ò ráìmù, ó lè sọ, ó lè sọ. Ọkùnrin yẹn bí ìmọ̀rúkọ ẹ̀ tó dúdú yẹn tó ń gbé lọ́nà Bàdágbé àìbọ̀ lọ́nà ń gbẹ, ó lè sọ, ó lè sọ. Bọ̀ Jamiu lè sọ, ó lè sọ. Jamiu lè sọ, ó dá mi lójú dé bẹ́ẹ̀. Wọ́n á ṣe Jamiu lè sọ, yes, confirm, ó lè sọ. Òun ò tí sọ̀rọ̀, kò sí tó kan, ó lè lóun fẹ́ fi dá wàhálà lẹ́nu. Ó ní ẹjẹ́ kóun, ó lè ní ẹjẹ́ kóun sọ kóun fi dá wàhálà lẹ̀, ẹjẹ́ kóun dá wàhálà lẹ̀ jàre, kóun fi kó dààmú bá gbogbo ẹ̀yin mùsùlùmí, òun kún dá wàhálà lẹ̀ tó kó ẹjẹ́ kóun fi dá wàhálà lẹ̀. Èèyàn kan sọ pé Almubarak, Almubarak kọ́, Almubarak kíní nìyẹn ń gbé ẹ̀pẹ́. Almubarak kò lè sọ, kò lè sọ. Almubarak ò lè sọ irú ẹ̀ láyéláyé, torí òun wàhálà kánà kó jẹ́ pé kéwú tóun ká tóun kàn ṣe tiẹ̀ lọ́nà ni, but kò lè sọ. But Jamiu ó lè sọ. Ẹja tó tún fídíò yẹn play, àwọn èèyàn náà fẹ́ tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Fídíò tí mò ń play fún ẹ yìí, ọkùnrin yìí ń parọ́ mọ́ Mudiru Markaz ni o. Ọmọkùnrin ń parọ́ mọ́ Mudiru Markaz pé Mudiru Markaz sọ ọ̀rọ̀ yìí ni o, irọ́ ló ń pa. Agbẹ́sìnga, wọ́n ti sẹ́ndì orúkọ ẹ̀ fún mi sípa Agbẹ́sìnga. Ọmọkùnrin yìí ń parọ́ fún, ó ń parọ́ mọ́ Mudiru Markaz ni o. Mudiru Markaz ò sọ bẹ́ẹ̀, Mudiru Markaz kò sọ bẹ́ẹ̀, irọ́ ló pa. Àmọ́ tí Mudiru lè sọ, Mudiru ò sọ bẹ́ẹ̀.
Àṣírí ti tú o. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, àṣírí ìsìlámù ti tú o. Àṣírí yín ò bò mọ́ o. Ìsìlámù lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà lárúgbó lómidan, àṣírí ti tú o. Àṣírí Mọ́mọ́dù ò bò mọ́ o. Àṣírí Mọ́mọ́dù ti tú o.
Ẹ jáde o, kéde o, kéré o, kéré o, lónílé o, lálejò o, lọ́mọdé o, lágbàlagbà o, kéré o, àṣírí Muhammadu ti tú o. Àwíire àbá àwíire, ẹ gbọ́rọ̀ lẹ́nu Mudiru Markaz.
Kì í ṣe òsúrà lànẹ́bì kábàá ẹgbẹ́ ẹ ó wáyé rí, wọ́n kàn ń sọ ni, kò rí, kò wáyé, ẹni tí ò wáyé rí, fiction. So kì í ṣe ànẹ́bì ẹ̀ ṣe òsúrà. So tá a wá ní rí lé ẹ̀ tí gbogbo mùsùlùmí tó ń lọ Mẹ́kà, ó lọ sí lọ́run lóòótọ́ ò bọ̀ tí yóò ṣe ziyara, kó mà nẹ́bí ẹ̀, kó mọ ibi tí wọ́n bí sí bí òrí lójú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àwọn wèrè tó ń ṣiṣẹ́ làlá àlìwà sálà.
Tá à ń lọ ibi tó kú sí Mẹ̀dínà, èyí ò ní náà wọn àfẹ́ káwọn èèyàn débẹ̀. Kí ló ṣe tí wọ́n wó sáré?
Ṣé ń gbọ́? Ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, ṣé ń gbọ́? And I, Àkànbí Ọlọ́ba, mo máa ń sọ ọ̀rọ̀ yìí for long time. Ẹ̀yin tẹ́ ń follow wa pẹ̀lẹ́, ẹ̀yin tájọ́ ń ṣètò, tẹ́ ẹ̀ bá gbàgbé, second time tá invite No Rider wá sórí ètò wa, mo béèrè ìbéèrè kan lọ́wọ́ No Rider. No Rider tá à ń sọ yìí, fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, ó jẹ́ ọmọ Allah, ó jẹ́ Islamic scholar. Àwa ń béèrè lọ́wọ́ ẹ̀ níjọ́ yẹn, anybody ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Hi, Àkànbí Ọlọ́ba, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé No Rider, pé sí lóòótọ́ ni bọ̀bọ̀ Mọ́mọ́dù?
Mo fẹ́ sún ibi ọ̀rọ̀ Mudiru Markaz yẹn sẹ́yìn díẹ̀ again, torí Mudiru Markaz ò sọ̀rọ̀ yẹn fẹ́yìn tẹ́ ń béèrè béèrè sẹ́.
Lágbàlagbà o, kéré o, àṣírí Mọ́mọ́dù ti tú o. Àwíire àbá àwíire, ẹ gbọ́rọ̀ lẹ́nu Mudiru Markaz.
Kì í ṣe òsúrà lànẹ́bì kábàá ẹgbẹ́ ẹ ó wáyé rí, wọ́n kàn ń sọ ni, kò rí, kò wáyé, ẹni tí ò wáyé rí, fiction. So kì í ṣe ànẹ́bì ẹ̀ ṣe òsúrà. So tá a wá ní rí lé ẹ̀ tí gbogbo mùsùlùmí tó ń lọ Mẹ́kà, ó lọ sí lọ́run lóòótọ́ ò bọ̀ tí yóò ṣe ziyara, kó mà nẹ́bí ẹ̀, kó mọ ibi tí wọ́n bí sí bí òrí lójú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àwọn wèrè tó ń ṣiṣẹ́ làlá àlìwà sálà.
Tá à ń lọ ibi tó kú sí Mẹ̀dínà, èyí ò ní náà wọn àfẹ́ káwọn èèyàn débẹ̀. Kí ló ṣe tí wọ́n wó sáré?
Ṣé ń gbọ́? Ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, ṣé ń gbọ́? And I, Àkànbí Ọlọ́ba, mo máa ń sọ ọ̀rọ̀ yìí for long time. Ẹ̀yin tẹ́ ń follow wa pẹ̀lẹ́, ẹ̀yin tájọ́ ń ṣètò, tẹ́ ẹ̀ bá gbàgbé, second time tá invite No Rider wá sórí ètò wa, mo béèrè ìbéèrè kan lọ́wọ́ No Rider. No Rider tá à ń sọ yìí, fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, ó jẹ́ ọmọ Allah, ó jẹ́ Islamic scholar. Àwa ń béèrè lọ́wọ́ ẹ̀ níjọ́ yẹn, anybody ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Hi, Àkànbí Ọlọ́ba, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé No Rider, pé sí lóòótọ́ ni bọ̀bọ̀ Mọ́mọ́dù yìí wálé ayé? No Rider wá ń jí kó yé mi pé kò sí evidence tó fìdí ẹ̀ múlẹ̀ pé bọ̀bọ̀ yìí wálé ayé. Iná ẹ̀lẹ́tú gbọ́ lẹ́nu Mudiru Markaz. Ibo lẹ fẹ́ gọ sí báyìí? Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin ẹrú Saudi Arabia original, gbogbo ẹ̀yin ọmọ akéwú tọrọ jẹ òdodo, alápámáṣiṣẹ́ òdodo, akéwú tọrọ jẹ òdodo, ibo lẹ fẹ́ gọ sí báyìí? Bọ́bọ́ yóò wálé ayé.
Mr. Àkànbí Ọlọ́ba, jẹ́ sáré fún ẹ láwọn ẹ̀sìn kan lórí ọ̀rọ̀ tó sọ yìí. A ti gbà pé rọ́ ló pa o, pé Mudiru Markaz ò sọ bẹ́ẹ̀. Case ọ̀tọ̀ ni pé Mudiru Markaz ò sọ bẹ́ẹ̀. Case míì ni pé ó ní pé Ànábì Muhammad ò wálé ayé. N tí wọ́n sọ nìyẹn, àbí ṣé ìròrí tiẹ̀ ní àbí ìròrí gbogbo ẹ̀yẹ lẹ́bọ? Mo béèrè béèrè, mo bí ẹni béèrè ni o. Mo fẹ́ kó fèsì lórí ẹ̀. Tó bá ṣe pé ìròrí gbogbo ẹlẹ́bọ ni màá tó fèsì fún ẹ, tí máa fún ẹ ní proof, scientific proof pé Ànábì Muhammad wálé ayé. Àwọn tó sọ̀rì N tó ṣe rè, má dẹ̀ máa kó jáde fún ẹ. Táwọn òyìnbó tó kì í ṣe mùsùlùmí tó dẹ̀ confirm pé tòótọ́ ni. Àwọn tó kì í ṣe mùsùlùmí ni mò ń sọ o, mi ò sọ àwọn mùsùlùmí, ò fi mùsùlùmí lẹ̀, torí pé irú ọ̀rọ̀ yìí, ẹni tó lè bá wa dá sí, ẹni tí ò kì í ṣe ara wa, tí ò ń ṣe mùsùlùmí ló lè jọ́ọ̀jì ẹ̀, òun ló lè dá sí táwọn èèyàn lè gbà. Tí mùsùlùmí bá dá sí pé ah, ó wáyé wáyé, ó ti wálé ayé, ó ṣe kíní kan, ẹ lọ wo sọ yìí Buhari, ẹ lọ kíní kan. No, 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 no. Scientifically, ó mọ̀ pé mi ti ń béè lọ́wọ́ yín kẹ́yìn náà proof pé Ọ̀rúnmìlà tó exist. Tẹ bá ṣe pé Ọ̀rúnmìlà àbí Odùduwà, ìkọ́nu méjèèjì pé ó exist, pé ìgbà tó ń bọ̀ láti sánmọ̀ ó tẹ̀wọ̀n ọ̀rọ̀ wálé ayé, proof ẹ̀ fún mi scientifically pé ó wá bu iyẹ̀pẹ̀ sọ́wọ́, ó wá mú ẹdìyẹ kan dání, ó wá da yẹ̀pẹ̀ yẹn sílẹ̀, ó wá ju ẹdìyẹ lẹ̀, ẹdìyẹ yẹn wá ń fẹsẹ̀ tán yẹ̀pẹ̀. Proof ẹ̀ fún mi pé n tó sọ yẹn o, ó bá kò pé tó bá sáyẹ́ǹsì mu, tó bá làákàyè mu, fi làákàyè lẹ̀ pé scientifically ṣé n tó ń tẹ́ sọ yẹn tó rí bẹ́ẹ̀. Ẹdìyẹ yẹn wá ń fẹsẹ̀ tán yẹ̀pẹ̀, ó tán yẹ̀pẹ̀ lọ Germany, ó ń fẹsẹ̀ tán yẹ̀pẹ̀ Holland, ó ń fẹsẹ̀ tán yẹ̀pẹ̀ America, ó ń fẹsẹ̀ tán yẹ̀pẹ̀ Canada inú òtútù, ó fẹsẹ̀ tán yẹ̀pẹ̀ Moscow ní kí wọ́n gbórúkọ ẹ̀, Russia, lọ́dọ̀ Putin, ní president nílùú Putin nínú òtútù. Ẹdìyẹ wá fẹsẹ̀ tán yẹ̀pẹ̀, ó fẹsẹ̀ tán yẹ̀pẹ̀, ó fẹsẹ̀ tán yẹ̀pẹ̀. Ẹdìyẹ kan pẹ̀lú Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lọ́dẹ̀ a máa tẹ̀lé lọ, Ọ̀rúnmìlà a máa tẹ̀lé ẹdìyẹ yẹn lọ. Ẹdìyẹ a máa fẹsẹ̀ tán yẹ̀pẹ̀, wọ́n pẹ́ ẹdìyẹ ò lè fẹsẹ̀ tí yẹ̀pẹ̀ síwájú, a máa tì sẹ́yìn. Bó jẹ́ ń fẹsẹ̀ tí yẹ̀pẹ̀, ó fẹsẹ̀ tí yẹ̀pẹ̀. Kò ń ṣe Ilé-Ifẹ̀ nìkan o, wọ́n fi ń pè ní Ilé-Ifẹ̀ ẹ, Ilé-Ifẹ̀ nìkan kọ́ ní ilé ayé. Ilé-Ifẹ̀ ibẹ̀ ló ti wá fẹ̀ títí títí tí Ọ̀rúnmìlà ó wá fẹsẹ̀, ẹdìyẹ yẹn wá fẹsẹ̀ tán yẹ̀pẹ̀ láti ó dẹ́kọ̀, ó dé Kẹjà, pàǹgùfò nípa Kétu Ọjọ́ta. Ẹdìyẹ kan, ó ṣe ẹdìyẹ méjì, wọn ò lo tractor, wọn ò lo bulldozer. Ẹdìyẹ kan ó wá fẹsẹ̀ tán yẹ̀pẹ̀ láti Èkó, ó tàn káàkiri, tàn káàkiri, tàn káàkiri. Ẹdìyẹ kan wá fẹsẹ̀ tán yẹ̀pẹ̀ títí títí títí, ó tàn dé Lọrin, gbogbo ilé bàbá ọba lọrin, bàbá ọba ìlú lọrin, ó tún yà kí wọ́n bẹ̀. Bàbá ọba ìlú lọrin, ṣéwù ṣéwù ṣéwù, wàláwù yásìmú kàmínà nurse látàkáfù dárakan wàlá tàkṣà wàlá haúlà wàlá kùwàtà ilà abilà ìlà lílà fi. Ó tún kú òǹbẹ̀, ó tún lọ́dọ̀ Ṣọ̀ún Ògúnlọ́lá, ó tún débẹ̀, ó tún lọ sí ìlú Ìwó. Ẹdìyẹ kan ó fẹsẹ̀ tán yẹ̀pẹ̀, ó tún lọ ẹ, ó lọ náà nu, ó tún lọ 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 tó fi dé Mali, tó fi lọ káàkiri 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 gbogbo ayé. Proof ẹ̀ fún wa pé tún ń tẹ̀ ń sọ yẹn òdodo ni. Pé a ṣé ìwọ Saheed Shittu sóòrí ni lọ́wọ́ inú ìwé Òtúrá Méjì. Òtúrá Méjì ló sọ pé nígbà tí Ọ̀rúnmìlà ń lọ ẹ tó tún bọ̀ ẹ, èèyàn kan wá díbẹ́ fún Ọ̀rúnmìlà. Proof ẹ̀ fún wa nínú ìwé yìí. Àwa máa proof ẹ̀ fún ẹ nínú ọ̀rọ̀ àwọn tó kì tó gbà sílámù, tó náà wọn ò ṣe sílámù, pé níta ànábì Mọ́mọ́ wálé ayé, àwọn ohun tó sọ sílẹ̀ tó ló máa ṣẹlẹ̀, àbí tó sọ sílẹ̀ tí làákàyè ò gbé nígbà yẹn tó wá ń ṣẹlẹ̀, tó wá ní ó ti wà ní àkọsílẹ̀ ọ̀rọ̀ Muhammadu. A máa kó jáde fún ẹ tó pọ̀ rẹpẹtẹ. Jẹ́ fún ẹ ní méjì méjì méjì, jẹ́ fún ẹ méjì lásán kó wá lọ confirm ẹ wò. Ní táìmù tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó wà nílé ayé, táìmù gbà yẹn táwọn sàábé, bóyá omi scarce, wọn fi bẹ́ẹ̀ lómi, torí àwọn kan tó wà wọ́n máa ń struggle kan tó rómi ni. Àwọn sàábé wa mú, àwọn tó mu drink, bóyá wọ́n mu ṣáì, wọ́n mu tíì, eṣinṣin wá fẹ́ kó sínú, eṣinṣin wá kó sínú tíì, ó kó sínú tíì wọn. Ṣé ti dé? Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Eṣinṣin wá kó sínú tíì wọn.